Bá lórí ọ̀fẹ́ láti lóbi láyé, súnmọ́ bí kó o wá gbọ́ mi. Ìwọ tí ò sì ní orí ọ̀fẹ́ láti lóbi láyé, ìwọ náà wá gbọ́ mi. Aláàfin Èdè lèmi ń jẹ́, abí mi nílẹ̀ Yorùbá o. Ọmọ aládé ni mí, ṣèbé mi lọmọ tá a bí nílẹ̀ kóòtù òjíire. Kí Elédùmarè bá mi fọ̀run kí àwọn òbí mi méjèèjì tó dolóògbé ń jọ́sí o. Iwájú tí wọ́n dojúkọ kó má ṣòro fún wọn, bẹ́ẹ̀ ni ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́ o. Kò lè séwù méje kó máa bá wọn méjèèjì lóde ọ̀run o. Àbí ẹmọ tòótọ́, ọ̀run re o. Bó o bá lórí ọ̀fẹ́ àti níyà láyé, mo fẹ́ kó o tọ́jú wọn o. Bí o sì ní àǹfààní láti níyà láyé, máa fi àdúrà àti sàárà ránṣẹ́ sí wọn. Ìwọ tó o bá ní bàbá láyé, gbìyànjú kó o máa ṣe ẹ̀tọ́ rẹ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Bí o sì ní àǹfààní àti ní bàbá láyé, dákun máa ṣe sàárà àti àdúrà fún wọn lóòrèkóòrè. Kò dìgbà tó o bá lówó rẹpẹtẹ o kó o tó tọ́jú wọn. Bó ṣe tọ́rọ̀ ló bá ní, fi tọ́jú wọn. Bó ṣe kọ́bọ̀ ló bá ní, fi ṣèkẹ́ wọn. Máa pè wọ́n lóòrèkóòrè, kó o máa yọjú sí wọn bó o bá lórí ọ̀fẹ́ o. Kó o sì máa múnú wọn dùn nígbà gbogbo, nítorí ohun tí ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò o. Tó o bá kọ̀, bó o bá tọ́jú wọn, lọ́jọ́ tí wọ́n bá kú, tí wọ́n bá rèwàlẹ̀ àṣà, tí wọ́n bá re bí àgbà ń rè, bó o bá fi lé pọtí, bó o bá fọ̀nà rókà, wò ó, bó o bá fagbádá díran, ọ̀rẹ́ mi, lásán ni o. Nítorí èyí tí wọ́n bá jẹ lójú ayé wọn ní tiwọn o. Àwọn òbí ẹni méjèèjì, àwọn ni ọlọ́kọ̀ tó wà wá sáyé o. Àwọn òbí ẹni méjèèjì, àwọn ni ọlọ́kọ̀ tó wà wá sáyé o. Àwọn òbí ẹni, ìṣẹ̀ṣe ẹni o. Ìyá ẹni, ìṣẹ̀ṣe ẹni ni. Bàbá ẹni, ìṣẹ̀ṣe ẹni ni. Pàápàá jùlọ, orí ẹni náà ìṣẹ̀ṣe ẹni ni. Ìṣẹ̀ṣe lémi agbèmí o. Wò ó, ọ̀rọ̀ díẹ̀ à ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó yẹ kó dodindi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lórí ìtàn láyé tí mo ṣe, mo dúpẹ́ o, nítorí yìnyínyìnyín kẹ́ni ṣe mí. Aláàfin Èdè lèmi ń jẹ́, ọmọ tá a bí nílẹ̀ Yorùbá, ọmọ aládé ni mí. Èmi lọmọ tá a bí nílẹ̀ kóòtù òjíire. Ẹ like péjì mi lórí Facebook, ẹ lọ sórí Instagram pẹ̀lú TikTok, ẹ tẹ̀lé mi o. Aláàfin Èdè lèmi ń jẹ́. Àní ẹ subscribe sórí YouTube channel mi, ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni kò gbowó dé. Aláàfin Èdè lèmi ń jẹ́. Pàdé dijọ́ mi ìjọ re, ire o,